ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها. ألم تعلم أن الله على كل شيء قدير؟ ألم تعلم أن الله له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير. أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل؟ أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل؟ ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل. ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق. فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره. إن الله على كل شيء قدير. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله. إن الله بما تعملون بصير. وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى. تلك أمانيهم. قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء. وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها. أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين. لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم. ولله المشرق والمغرب، فأينما تولوا فثم وجه الله، إن الله واسع عليم. وقالوا اتخذ الله ولدا سبحانه، بل له ما في السماوات والأرض، كل له قانتون. بديع السماوات والأرض، وإذا قضى أمرا فإنما له كن فيكون. وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية. كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون. إنا أرسلناك بالحق بشيرا ونذيرا ولا تسأل عن أصحاب الجحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba tó ṣe àsàlátù fún Ànábì wa sallallahu alaihi wasallam àti àwọn ará ilé àti àwọn sọ̀hábà rẹ̀. A máa tẹ̀síwájú insha Allah nínú ìjókòó tafsir èyí tí a máa ń ṣe ní gbogbo ọjọ́ Júmọ́ àbáyìí. Bó tẹ́ pé àsìkò ti pè wá lẹ́jọ́, ṣùgbọ́n ibi tí a bá lè bá dé náà a máa bá lọ. Áyà tí a dé oní áyà 109 tọ́lọ́bá ti ń ṣàlàyé fún wa nípa àwọn Ahlul Kitab, àwọn kan tí a máa rí nínú ìṣesí wọn. Yẹ́rì pé Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní ma ba'atha Allahu nabiyyan illa kana haqqan alayhi an yadulla ummatahu ala khayri ma ya'lamuhu lahum. Àwọn ànábì tọ́lọ́ máa ń gbé dìde, gbogbo wọn pátá ìní Ọlọ́run ọba máa ń pa láṣẹ, ní ló máa ń fún ní ojúṣe ìpé kí wọ́n ṣàlàyé èyí tí ó bá ṣàǹfààní fún àlèhùnmá wọn. Bẹ́ẹ̀ náà lànàbí wa Muhammad náà. Kódà ànábì tí ẹ̀ sọ, ànábì ní ma min shay'in, kò sí nǹkan kan lórí àlámọ̀rí ilé ayé yìí àbí lórí àlámọ̀rí yìí, yuqarribukum min aljanna, tí ó sùn yín máa aljanna, tí ó wà gbé yín jìnà síná, illa waqad buyyina lakum, àfi kó jẹ́ pé àlàyé ló ti wá lẹ́nu wọn ànábì sallallahu alayhi wa sallam. Ilé ó jẹ́ oríire èyí tá a mùsùlùmí ṣe pé Alkùránì wa ó ti ṣàlàyé gbogbo nǹkan fún wa. Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí àkọọ́lẹ̀ lórí gbogbo nǹkan, a rí níbẹ̀ àwọn tí ó ṣe wá láǹfààní, àwọn tí ó jẹ́ nǹkan palára fún wa. Olúwa ní wa kadhalika nufassilu al-ayati. Olúwa ní àwọ̀ Ọlọ́run, ìṣesí wa ni pé ká ṣe àlàyé fún yín ní kínníkínní nínú Al-Qur'an. Nufassilu al-ayat, ká ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Olúwa ní walitastabina sabilu al-mujrimin, kẹ́lẹ́ bá mọ ọ̀nà tí àwọn olórí ibú, àwọn ọ̀nà táwọn olùkọ́tọ̀ Ọlọ́run, kẹ́lẹ́ bá mọ ọ̀nà wọn. Sheikh Ibn al-Qayyim rahimahullah, nínú tírà àwọn Al-Fawaid, wọ́n ń ṣàlàyé nípa pé kí èèyàn tó lè jẹ́ ẹni tí ó dúró dédé lójú ọ̀nà Ọlọ́run Ọba, ó gbọ́dọ̀ mọ̀ sabilul mu'minin wa sabilu al-mujrimin. Ó ní Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba ṣàlàyé fún wa sabilul mu'minin, kálíbà àjọ wọn. Ó ṣàlàyé fún wa sabilu al-mujrimin, kálíbà ṣọ́ra fún ìlànà wọn. So wọ́n ṣàlàyé pé àwọn sàhábà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ni wọ́n pé jù, àwọn ni wọ́n nímọ̀ jù, àwọn ni wọ́n sì nípa Ọlọ́run bá jù. Ó nítorí pé wọ́n mọ̀ sabilul mujrimin àti sabilul mu'minin jumlatan wa tafsila. Wọ́n mọ̀ ojú ọ̀nà àwọn ẹni Ọlọ́run, wọ́n sì mọ̀ ojú ọ̀nà àwọn ẹni ibi, wọ́n mọ̀ lámàtán, wọ́n mọ̀ tá bá sọ pé a fẹ́ sọ pé ní gbòógì, ní ṣókí, wọ́n mọ̀ ní ṣókí. Bákan náà wọ́n mọ̀ ní ìfọ̀síwẹ́wẹ́, kò jẹ́ ká ṣìnà. Ọdún tá a bá rínú àwọn èèyàn Tó bá mọ̀ sabilul mujrimin, tó bá mọ̀ jumlatan, tí ó bá mọ̀ tafsila, bá níyàn rẹ̀ ṣe rí kó dáa tó nínú àwọn mùmínì, yóò máa kó sínú ewu. Nítorí pé tó mọ̀ pé sẹ̀bílù yóò sẹ̀bílù àwọn mujrimin ni o, ṣùgbọ́n ó mọ̀ jumlatan. Lápẹjú nísìn, ẹlòmíì kan mọ̀ pé bídíà pé nǹkan tí ó dáa ni, ṣùgbọ́n tàfàsílù bídíà kò má. Ẹni pé yóò máa gbógun ti bídíà wà yabtadi, yóò máa gbógun ti bídíà, yóò sì tún máa ṣe àdádálẹ̀. Ló fi jẹ́ pé ẹni tó bá máa sẹ̀bílù al-mu'minin bitafsil, tó sì máa sẹ̀bílù al-mujrimin bitafsil, irú wọn ni wọ́n wúlò fẹ́ sí jùlọ. So al-Qur'an ó ṣàlàyé fún wa sẹ̀bílù al-mu'minin wa sẹ̀bílù al-mujrimin. Ó ní Ọlọ́run subhanahu wa ta'ala ó ṣàlàyé sẹ̀bílù al-mujrimin fún wa, ó ní lè túbù God kó lè bá jẹ́ pé a kórìíra rẹ̀, a ní tẹ̀lé. Ó dẹ̀ ṣàlàyé sẹ̀bílù àwọn mùmìnì fún wa kálíbà tẹ̀lé, kálíbà nífẹ̀ẹ́ rẹ̀. Ló jẹ́ pé al-Qur'anul Karim nígbà míì a máa rí àlàyé nípa àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí, yálà min alil kitab àbí àwọn mushrikun. Ọ̀kan nínú àlàyé tọ́lọ́run fẹ́ ṣe fún wa nínú al-Qur'an nírọ̀lẹ́ yìí, Ọlọ́run fẹ́ ká máa sẹ̀bílù al-mujrimin, ojú ọ̀nà àwọn tí wọ́n jẹ́ olùkọ́tọ́lọ́run, khususan min alil kitab, nínú àwọn alil kitab. Ọlọ́ba ni wadda kathirun min alil kitab. Olúwa ní ó máa ń wu ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn alil kitab, law yaruddunakum min ba'di imanikum, táwọn bá lè sẹ́yìn lórí lẹ́yìn ìmánì yìí, kan sẹ́yìn sórí kíni, níbo náà fẹ́ sẹ́yìn lórí padà sí? Kuffara, kan sọ yìí ní kèfèrí. Hasada min indi anfusihim. Olúwa ní eléyìí yóò máa wáyé láti ibi kèéta tí ń wá lọ́dọ̀ wọn sọ́dọ̀ ẹ̀yin mùsùlùmí. Min ba'di ma tabayyana lahumul haqq, lẹ́yìn ìgbà tí òdodo tó ti hàn sí wọn. Ọlọ́ni fa'fu wasfahu. Olúwa ní ẹ̀yin mùsùlùmí fa'fu, Olúwa ní ẹ ṣàmójúkò, wasfahu, ẹ má kà wọ́n kún. Olúwa ní ẹ ṣàmójúkò, bákan náà ẹgbọ́ kan kú lọ́dọ̀ wọn, hatta yati Allahu bi amri, tọ́lọ́wọ́n ọba tí ó fi mú àṣẹ rẹ̀ wá. Inna Allaha ala kulli shay'in qadir. Ọlọ́run ọba, ọba tó ní agbára lórí gbogbo nǹkan ni. Tá a bá wò gẹ́gẹ́ bá ṣe máa ń ṣàlàyé, kí ni wájú al-irtibat láàrin àyà yìí àtàyà tí a tú lọ́sẹ̀ tó kọjá lọ? Àyà tá a tú lọ́sẹ̀ tó kọjá lọ, ọlọ́ba subhanahu wa ta'ala ọlọ́ba sọ, Olúwa sọ pé ó yá, am turiduna an tas'alu rasulakum kama su'ila Musa min qabl. Ọlọ́wà ní ṣe ẹ wá fẹ́ máa bi ànábì, ẹ fẹ́ máa bi òjíṣẹ́ tí náà gẹ́gẹ́ bá ṣe bi Musa nígbà nìní, bá ṣe bi Musa nígbà kan rí, ẹ̀yin mùsùlùmí ṣẹ́yìn náà máa bi ànábì ni? Àlàyé wá pé arínà onímọ̀ tó ń sọ pé áyà yìí ọlọ́ọ̀bá dojú ẹ̀kọ́ àwọn ọ̀sẹ̀bọ̀. Àwọn kan nú wọn ní àwọn alul kitab, àwọn kan nú àwọn onímọ̀ wọ́n ní áyà yẹn ó kó gbogbo ẹ̀ràn ẹ̀dá mẹ́tẹ̀ẹ̀ta sí ìgbé ẹ̀yin ẹlẹ́bọ, kí láǹfààní tẹ́ ń béèrè lọ́wọ́ ànábì? Ẹgbẹ́ tẹ́ bá béèrè mírèkù tán tọ́lọ́ ń bá ṣe ẹ̀ nígbàgbọ́ torí ẹ̀. Ẹ̀yin alul kitab, kí ló bàtà yìí náà béèrè béèrè tó jẹ́ pé ìbéèrè tẹ́ ń béèrè, ìbéèrè ta'annut wal i'tirad ni, ìbéèrè pé ẹ̀kàn fẹ́ ta kànábì tán bá fi ẹ̀rí ọ̀rọ̀ múlẹ̀ fún yín tán, kìí ṣe pé tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Ó tán sí kí ló fà á tó jẹ́ pé ẹ̀kàn ń béèrè, kò ń ṣe pé ẹ fẹ́ mọ̀nà, ẹ̀kàn rò pé ẹ fẹ́ fi dá ànábì lágara àbí ẹ fẹ́ máa fi wàhálà ànábì sallallahu alaihi wa alihi wasallam. Ọlọ́wọ́n bá wọ́n ní àwọn ilé ìlọ́lọ́wọ́n bá wí. Sheikh Ibn Uthaymin rahimahullah wọ́n ní àyẹ̀yẹ náà kò sí tó burú bẹ̀ kó jẹ́ pé àwọn mùsùlùmí náà lọ́wọ́ bá ń pè lákèésí, nítorí jẹ́ pé sabilul mujrimin Ojú ọ̀nà àwọn ẹni ibi oníkan máa bi àwọn ànẹ́bí Ọlọ́run ọba wọn ní béèrè tí kìí ṣe pẹ̀lú àníyàn pé àwọn fẹ́ mànà, pẹ̀lú àníyàn pé àwọn fẹ́ justify àti ṣìnà náà ni. Ṣe pé méjèèjì yàtọ̀ síra wọn? Olúwa ní ajẹ́pẹ́ lábẹ́ ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Oní pé ọlọ́pàá sọ pé ẹ̀yin mùsùlùmí, ẹ má ṣe ohun táwọn ṣe o. Tọ́yì tó bá jẹ́ pé ìbéèrè tí wọ́n béèrè àwọn Bani Israel, ìgbà tí wọ́n béèrè al-Maida lọ́dọ̀ Ànábì wa Ìsá, ṣé wọ́n tàtà rẹ̀ sórí rẹ̀? Wọ́n tàtà rẹ̀ sórí rẹ̀. Ẹjẹ́ tún àga ìṣe. Wọ́n tàtà rẹ̀ sórí rẹ̀. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Ànábì wa Ìsá alayhi salam, wọ́n tàtà rẹ̀ sórí rẹ̀. Ètò Bani Israel béèrè pé arina Allaha jahratan, wọ́n tàtà rẹ̀ sórí rẹ̀. A jẹ́ pé ìbéèrè tó bá ti jẹ́ ìbéèrè i'tirad pé a fẹ́ takòtò Ọlọ́run, tọ́lọ́run sọ pé èyí tó ń ṣe bẹ́ẹ̀ náà bal hum qawmun khasimun, wọ́n kàn fẹ́ jà lásán ni, wọ́n kàn fẹ́ máa ṣàríyànjiyàn ni, kò ń ṣe pé wọ́n ń béèrè liya'lamu wala liya'malu, kò ń ṣe pé wọ́n ń béèrè láti mà àbí láti kíni o, àbí láti lò ó. So tó bá rí bẹ́yẹn, a jẹ́ pé irú sùálù bẹ́yẹn, sùálù tó jẹ́ pé kò bá mú ni, sùálù pé ẹ̀ ń béèrè nítorí pé ẹ kàn fẹ́ máa tẹ̀síwájú lórí ìbàjẹ́ tẹ̀ ń ṣe, kò ń ṣe pé ẹ fẹ́ dáadáa kan. Irú ìbéèrè báwọn èèwọ̀ ni, mùsùlùmí náà kì í béèrè. Ìyẹn ni Anábì sọ pé dharuni ma taraktukum. Anábì níbi tí ń bá sọ ma ẹjọ́ ma bẹ́ẹ̀ náà. Tí ń bá ti sọ pé bó ṣe máa ní, Anábì ní ẹ mọ́ máa tú ìbéèrè lẹ̀ lẹ́yìn rẹ̀ ma. Fa innama alaka alladhina min qablikum kathratu su'alihim wa ikhtilafuhum ala anbiya'ihim. Anábì ní ibi tí ìparun ti wá bá wọn tó lọ ṣáájú wa, ó ní ìbéèrè àbéèrè jù tí è ṣe pẹ̀lú àníyàn àti yọ àǹfààní jáde. So Ọlọ́run á ń sọ fún àwọn mùsùlùmí pé tọ́ àwọn kèfèrí, àwọn ni wọ́n nìkan máa béèrè ìbéèrè tó jẹ́ pé kò ń ṣe pọ́n fẹ́ mọ̀nà, wọ́n ń béèrè ìbéèrè láti takà nábì Ọlọ́run, wọ́n ń béèrè ìbéèrè láti gúnrí kúrò lójú ọ̀nà Ọlọ́run. Wàádìí ẹ̀wọ̀n ní ìsìn fàkójú ẹ̀ nísìn, ẹwọ ìtàn tá a sọ lọ́sẹ̀ tó lọ, ẹni tó lọ bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Abul Walid Utba bin Rabi'a, ó lọ bá Ànábì Muhammad, ó ní anta khayrun am Abdullah, ṣé ìwọ ló dáa jù ní àyí bàbá rẹ̀ Abdullah? Anta qawm anta khayrun am Abdul Muttalib? Ṣé irú ìbéèrè yẹn ṣe wọ́n máa ń dáhùn? Ìbéèrè pé kánàbí ò dáhùn kó bọ́ sáàrin àwùjọ pé ẹwùlé ayé o, ó tún ló ń dájú bàbá àwọn lọ, ó ló ń dájú àwọn tí wọ́n sẹ́yìn alẹ̀ lọ. Ló jẹ́ kí n sọ gbogbo ìbéèrè pẹ́lẹ́ yẹn máa ń dáhùn. Ẹlòmíì máa ń béèrè ìbéèrè láti fi wá ìṣubú ẹni tí ń bi. Irú ìbéèrè báwọn lọ́lọ́ ní káwọn mùsùlùmí béèrè. Tọ́lọ́n bá tún wa ṣe lórí ìyẹn, ẹ̀rí pé anábì náà tún wa ṣe lórí ẹ̀. Anábì ní dharuni ma taraktukum. Anábì níbi tí ń bá ti sọ́mọ ẹ̀, ẹ̀yẹn ṣe débẹ̀. Tẹ́ bá ti ṣe débẹ̀, ibi tí ìyọnu Ọlọ́run ibi tó mọ náà nìyí. Ló fi jẹ́ pé anábì wa sallallahu alaihi wasallam, anábì ní inna a'zama al-muslimina jurman. Anábì ní mùsùlùmí tó ní láìfí, tó ní jurmu, tó ní ẹ̀ṣẹ̀ lórí mùsùlùmí, òun náà ni man sa'ala an shay'in lam yuharram, ẹn tó béèrè nǹkan kan tí ò jẹ́ wọ̀ tẹ́lẹ̀, fa hurrima min ajli mas'alatihi, ó wá di èèwọ̀ látara béèrè tó ń fi béèrè. Yàní in tó jẹ́ pé kò bá rọ̀ tẹ́lẹ̀, ó wá di tó le látara béèrè títí. Inú mo fi ní àwọn afá ṣàlàyé pé wọ́n máa ń sọ pé nuhina anil oglotot, àwọn si'abul masail, àwọn ìbéèrè tó jẹ́ pé ó lè dórí àfáà rò, ó lè yí àfáà lọ́pọ̀lọpọ̀, kò dẹ̀ wá sí nǹkan kan pàtàkì náà tó so mọ́ nínú àlámọ̀rí ayé wa àbí àlámọ̀rí ẹ̀sìn wa, wọ́n ní ká má béèrè rẹ̀. Nígbé irú ìbéèrè bẹ́yẹn yóò máa jẹ́ kí a máa fẹ́ wá zálà, ká máa fẹ́ wá ìyọ̀ṣubú àwọn tí wọ́n jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba, àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí, àwọn ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ànábì Ọlọ́run ọba.
Torí pé àwọn fẹ́, kí ni wọ́n fẹ́ ṣe pẹ̀lú wọn? Ní tó fẹ́ ṣe ní pé wọ́n fẹ́ dá wọn lágara, wọ́n fẹ́ dá wọn lákẹ́. Ṣùgbọ́n fallahu akthar, Ọlọ́run ọba pọ̀ ju ẹni tí wọ́n lè dá ẹni tó bá ránṣẹ́ lágara lọ. So almuhim, èyí tọ́lọ́run bá wa sọ ní àyà tó kọjá òní ẹ̀. Ọ̀nà wo ló wá gbà so máa yẹ lé? Ọ̀nà tó gbà so máa ni pé nínú ẹ̀kọ́ yáàyè tọ́lọ́run fẹ́ ká kọ́ òun ni pé àwọn kèfèrí, èyí tí ń fa ìbéèrè tán máa ń béèrè lọ́wọ́ àwọn ànábì Ọlọ́run, wọ́n béèrè láti fi mànà. Ẹ má kọ́ṣe wọn, ẹ má kọ́ ìṣe wọn, nítorí pé tẹ́yìn náà bá ti ń béèrè irun táwọn náà ń béèrè, ẹ̀yin náà padà já síbi tí wọ́n já sí. Ọlọ́run á tú àṣírí wọn fún wa. Òní wadda kathirun min ahlil kitab. Mo rò pé àti rí bó ṣe so mọ́ra wọn. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ nínú ahlil kitab, Olúwa ní ó wù wọ́n, ó wù wọ́n dọ́kàn, ó wù wọ́n dógóńgó, law yaruddunakum min ba'di imanikum kuffara, tán bá lè dá yín padà sí aláìgbàgbọ́ lẹ́yìn ìgbà tí ẹ ti nígbàgbọ́. Olúwa ní asada min indi anfusihim. Eléyìí kò sí nǹkan kan, wọ́n mọ̀ pé tó ń bẹ lọ́dọ̀ yín dáa jà wọn lọ. Asada min indi anfusihim, ní ti kèéta láti inú ọkàn wọn, látọ̀dọ̀ wọn wá, min ba'di ma tabayyana lahumul haqq, lẹ́yìn ìgbà tá ti mọ̀ pé orí òdodo lẹ́wà. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn mùmínì pé àwọn kèfèrí wọ́n mọ̀ pé orí òdodo lẹ́wà, ní pàtàkì jùlọ àwọn alul kitab. Èyí tí ò jẹ́ kán gbà, kèéta Ànábì wa Muhammad, min ba'di ma tabayyana lahumul haqq, wọ́n ní òdodo tó clear sí wọn, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀rán tí oríṣiríṣi àsáàrù tá a ti kà nípa àwọn Yahudi, nípa àwọn Nasara. Táwọn Yahudi wá bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nípa àwọn àbẹ́rẹ̀ kan táwọn náà mọ̀ pé kò sẹ́ni tó lè mọ̀ jànábì Ọlọ́run ọba lọ. Ìgbà tí wọ́n béèrè béèrè mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́, Ànábì dá rẹ̀. Wọ́n wá sọ wípé ẹyọ kan tó kù yìí, ibẹ̀ láti mọ̀ bóyá á lọ pẹ̀lú ẹ̀ àbáyà pẹ̀lú ẹ̀. Wọ́n ní man sahibuka minal malaika, inú malaika, ta ni ẹni tí wọ́n mú ṣe Ọlọ́run bá wá bọ̀? Ànábì ní Jibril, Jibril alayhi salam. Wọ́n ní huwa aduwwuna, ọ̀tá wa nù. Ṣe rí béèrè tán béèrè o? Wọ́n béèrè lè yàtàdù, wọ́n béèrè ká lè mọ̀nà. Wọ́n ti mọ̀ pé Jibril náà ni máa mú wá àyè wá. Ló jẹ́ pé náà ríwáyà mi, Ànábì ní anshudukum billah, mo fi Ọlọ́run ọba mo fi rọ̀ yín, tí ẹnìkan, tí màláìkà kan wà títún máa ń gbé wá àyè wá fún kankan náà Ànábì Ọlọ́run tó kọjá Jibril? Wọn ni àwọn ọ̀sáfẹ́ gbọ́, àní Jibril àláìkẹ́. Ó túnmọ̀ sí pé ìbéèrè tán ń béèrè kò ń ṣe pé wọ́n fẹ́ mọ̀nà. Wọ́n béèrè torí pé wọ́n fẹ́ dọ́lọ́wọ́n ọba wọn. Wọ́n béèrè nítorí pé wọ́n fẹ́ justify pé kápò bá ti ẹ̀dákọ̀ Israfil tó jẹ́ pé òní ń rọ̀jò, òní mú nǹkan kíá rẹ̀ ńlò òjò, ní nǹkan ọ̀gbìn wà ní, a mọ̀ pé màláìka alálùbáríkà ló dákọ̀. Ṣùgbọ́n èyí tó dákọ̀ yìí, ojú ogun náà tí mo ń pàdé rẹ̀, bíi pé Jibril wọ́n rí bí màláìka oníjàgídíjàgan. Ya subhanallah. Lọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala fi pè wọ́n ní kéfèrí. Qul man kana aduwwan lillah. Lọ́nà sọ fún ẹni tó bá jọ pẹ̀ fọ́lọ́, wa malaikati, àtúgbọ́n màláìka wà ní wa Jibril, àti Jibril, wa Mikail, àti Mikail. Ó tún wọ́n sí pé bóòlì yóò ṣe sọ̀rọ̀ Ọlọ́run tí ó wà sọ pé òun sọ̀ta àwọn màláìka Ọlọ́run ọba. Olúwa ní wà ní mọ́jẹ̀ kan ara wọn ni wọ́n tán o. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ọ̀tá ni fún gbogbo àkèfèrí náà. Ó túnmọ̀ sí pé wọ́n fẹ́ lo Jibril gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ àìní gbàgbọ́ wọn nínú Ànábì wa Muhammad. So ìbéèrè tán béèrè, wọn àbéèrè kan lè mọ̀nà, wọ́n ń béèrè kan lè bá wá ọ̀nà àbájáde kó níbi àìgbàgbọ́ wọn. Lọ́rọ̀ sọ pé ó yé wọn, ṣùgbọ́n torí kèéta tí ń bẹ lọ́kàn wọn pé Muhammad kọ́ lẹ́rẹ̀ kó jẹ́, àwọn alókìtàbù gbà. Nínú ìtàn kan tí àfọwà Ibn Ishaq Tí wọ́n kọ́lẹ̀ nínú síra wọn, tí yóò fi mọ̀ pé àwọn Yahudi, èyí tí ò jẹ́ kán gbà fánàbí, wallahi kẹta ni. Wọ́n mọ̀ pé innahu la mursalun, wọ́n mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Wọ́n mọ̀ pé innahu jaa bil haqq, ó wá pẹ̀lú òdodo ni. Àkọọ́lẹ̀ Ibn Ishaq wọ́n mú wá nínú sírọ̀ wọn. An Asim bin Amri, an Asim bin Umar bin Qatada, wọ́n ní Asim bin Umar bin Qatada ó mú wá an rijali min qawmihi. Arákùnrin ní àwọn èèyàn kan nínú àwọn ìjọ àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí ìpé inna mimma da'ana ila al-islami mahramatillahi ta'ala wa hudahu lana, pé inú nǹkan tó pè wá lọ sínú Islam lẹ́yìn ìkẹ́ Ọlọ́run Ọba àti ìmọ̀nà Ọlọ́run Ọba, ṣe pé ìkẹ́ Ọlọ́run Ọba lèyàn fi jẹ́ mùsùlùmí, ìmọ̀nà Ọlọ́run Ọba ni. So man yahdillah fahuwa al-muhtadi, AlhamduliLlahi alladhi hadana li hadha. Ọlọ́run Ọba ní máa ń fi yàn mọ̀nà lọ sójú ọ̀nà yìí. Wallahu yad'u ila daris salam wa yahdi man yasha'u ila siratin mustaqim. Ọlọ́run Ọba ní òun ló máa ń fẹ́ tó bá wọ́n mọ̀nà lọ sójú ọ̀nà Islam. Wọ́n ní àwọn àgbàlagbà kan nínú ìjọ àwọn arákùnrin Asim bin Umar ó sọ fún wa an Qatada bin Qatada, afwan, Asim bin Umar bin Qatada, ó ní àwọn àgbàlagbà nínú àwọn àjọ àwọn sọ pé inna mimma da'ana ila al-Islam ba'da rahmatillahi wa hudahu lana, inú tó sọ wá di mùsùlùmí lẹ́yìn ìkẹ́ Ọlọ́run àti ìmọ̀nà Ọlọ́run, ó ní kíni in tó jẹ́ pé nǹkan tá a máa ń gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn kan náà, àwọn Yahudi. Ó ní kíni nǹkan tá a máa ń gbọ́ lọ́dọ̀ wọn? Arákùnrin ọ̀sẹ̀ bọ́ ní tẹ́lẹ̀. Ó ní kunna ala shirkin ashaba awthan, ẹlẹ́bọ ni wá, ìntànsìn òsàlánsìn. Ó ní wàkánù ala kitabin, àwọn Yahudi tààjọ wà papọ̀, àwọn jẹ́ àwọn tán ní tírà lọ́wọ́. Indahum ilmun laysa lana, àwọn nímọ̀, wọ́n ní tírà, àwọn onímọ̀ àdákàkàmà. Wa kanat la tazalu baynana shurur, kìí wáyé mọ́ sí àbúrú wàhálà, kìí yé mọ́ sí láàrin wa. Faidha nilna minhum ba'da ma yakrahun, tó bá wá di pé wàhálà bá ṣẹlẹ̀ láàrin wa, tọwọ́ wa bá dùn wá, tá a fìyà jẹ wọ́n, tá a jẹjà, qalu lana, ó ní àwọn Yahudi máa sọ pé innahu taqaraba zamanu nabiyyin yub'athu al-an, pé ó ti súnmọ́ tí wọ́n gbé ànábì kan dìde ń sìn, naqtulukum ma'ahu qatla 'adin wa iram, tánàbí bá ti dé apàyín pàpà ní a yanjú yín dànù. Wọ́n ní fakunna kathiran ma nasma'u dhalika minhum, wọ́n ní àwọn àgbàlagbà yẹn sọ pé a máa ń gbọ́ àwọn Yahudi tán máa ń sọ bẹ́ẹ̀ dáadáa pé tó tíjà bá ti ṣẹlẹ̀ láàrin wa, tọ́wọ́ bá ti dùn wọ́n, ní ẹ má wọ̀rí, taqaraba zamanu nabiyyin yub'ath, àsìkò tí wọ́n gbé ànábì kan ti dìde, tán bá ti gbé dìde, kò sí nǹkan tá a ṣe, naqtulukum ma'ahu, àájọ gbógun tì yín, àájọ jà yín lógun, a sì wá pa yín pakúpa. Qatla Ad, nípa àwọn Adi, yàní qatlan mustasila, qatlan mustasila, wọ́n pa yín kò ní jọ bí pé exist rí, wọ́n wù yín tẹ̀gbẹ̀ tó jọ ní, wọ́n pa yín tó jẹ́ pé ẹ bá tàn lọ. Ó ní tán bá ti gbélé yìí, torí pé sẹ́ǹkó sọ pé indahum ilm, àwọn mímọ̀ táwò ní. Wọ́n ní falamma ba'atha Allahu Rasulallah, nígbà tọ́lọ́ wá gbé ànábì dìde, wọ́n ní ahbabnahu hina da'ana ila Allah, àwa nífẹ̀ẹ́ rẹ̀ nígbà tó kò wá lọ sọ́dọ̀ Ọlọ́run. Wa arafna ma kanu yatawa'adunana bihi, àmàpé tán sọ yẹn wọ́n ní tíra, ẹ̀rí nǹkan kan wà ń bí àṣé àwọn tí wọ́n ò lẹ́rìí, wọ́n mọ̀ pé tó lẹ́rìí náà lẹ́rìí. Ọ̀wọ́ wípé kìí ṣe ọ̀dọ̀ wa ló ti wá ẹni ìjẹ́ lómi ò bẹ̀rẹ̀. Ibn Taymiyyah sọ̀rọ̀ lórí eléyìí tó pọ̀, kódà láàrin àwọn tí wọ́n jẹ́ onímọ̀ láàrin ara wọn. Ó ní fabadarnahum ilayhi, ìgbà tánàbí dé, ó ní àwa tètè kíákíá àti gbà fọ́lọ́run.
Àti gbà fánàbí. Fa amanna bihi wa kafaru bihi. Fa amanna bihi wa kafaru bihi. Ó ní àwa gbà nábì gbọ́, àjọlọ́ ń gbọ́, àwọn ṣe kèfèrí. Ó ní fàfíìnà wà fihim nazalat hadhihi al-aya. Ó ní àwa àti wọn, torí wa lọ́lọ́run bá subhanahu wa ta'ala fi sọ áyà yìí, ló fi sọ kalẹ̀ áyà pé walamma ja'ahum kitabun min indillahi musaddiqun lima ma'ahum wa kanu min qablu yastaftihuna ala alladhina kafaru. Olúwa ní ìgbà tí òdodo dé wá bá wọn, àwọn Yahudi ni ó, nígbà tó òdodo dé látọ̀dọ̀ Ọlọ́run ọba, tó jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ànábì wọ́n máa fi ṣe yàrá ni, wọ́n máa fi sọ fáwọn èèyàn pé ẹ má wọrí o. Ṣẹ̀mọ̀ kí èèyàn sọ ní ìsìn pé ọwọ́ tí yín dùn wá lé ní ìtumọ̀ yastaftihuna ní ẹ pé tọ́wọ́ bá bá wa lé ní ọwọ́ tí wọ́n náà padà bá yín lọ́la. Wọ́n sì ní àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Wọ́n mọ̀ retí pé àwa náà padà dá yín lóró tí wá padà o, á jà lẹ́yìn ànábì kan tó jẹ́ pé Ọlọ́run ó kún o. Olúwa subhanahu wa ta'ala sọ pé falamma ja'ahum ma arafu kafaru bihi. Olúwa nígbà tí nǹkan tó tán jẹ́ reality yẹn tán dámọ̀ yẹn gbà tó dé, wọ́n ṣàì gbàgbọ́ ni o. Gbogbo àwọn tọ́lọ́wọ́ bá ń júwèé ń bí àwọn náà ni àwọn Yahudi. Ìtàn míì náà tún wà tó yẹ pé òun náà tún fọ́ ní nínú àwọn àtàn tí ó sì fẹsẹ̀ rinlẹ̀. Salama ibn Salama bin Qais min ashabi Badr, nínú àwọn tí wọ́n jagun Badr ni. Òní qal, wọ́n ló sọ pé kana lana jarun min Yahud min Bani Abdul Ashhal. Àwọn alámúlétí wa kan wà nínú àwọn Yahudi, nínú àwọn Bani Abdul Ashhal. Òní fa kharaja alayna yawman min baytihi qabla mab'ath nabi sallallahu alaihi wasallam. Ó ní kọ́lọ́n tó gbé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam dìde, ó wá jáde pé ó kù díẹ̀, ó kù sáátà tọ́lọ́ gbé ànábì tí Ọlọ́run bó gbé dìde. Ó ní wá jáde sí wa, fawaqafa ala majlisi Abdul Ashhal. Ó wá jókòó síbi tán máa ń jókòó sí, tẹ̀gbẹ́ tán bá ní nǹkan pàtàkì tán fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìlú, lórí ọ̀rọ̀ àdúgbò, bíi ìtàlẹ́pẹ̀ níbi community hall, wọ́n á jókòó mbẹ́. Qala Salama, wọ́n ní Salama bùnú Salama bin Qais, ta ní min asabi Badr, nínú asabi, wọ́n ní wa ana yawma idhin ahdathu man fi sinnan. Níjókòó òun ló ń kéré jù lọ́jọ́ orí. Ó wá júwe bọ̀ ibi tí mo ń lọ gangan. Ó ní arákùnrin yìí nínú àwọn Yahudi tó jẹ́ járù àwọn, ó ní fadhakara al-ba'tha wal-qiyamata wal-hisaba wal-mizana wal-jannata wan-nar. Ó wá sọ pé ẹ wá o, Ọlọ́run bó gbé òkú dìde o. Ilé ayé tàbá kú mẹ́ a lọ́nu sàárè, a bọ̀ síwájú Ọlọ́run ọba, a sì sọ̀rọ̀ wájú Ọlọ́run, wọ́n wọ́n iṣẹ́ wa o, aljanna ń bẹ o, iná ń bẹ o. Faqala dhalika liqawmi ahli shirkin ashabi awthan. Níjọ́ náà àwọn tó ń sọ fún àwọn tó jẹ́ pé wọ́n jẹ́lẹ̀ bọ, àwọn tí wọ́n bọ́ Sani, wọ́n la yarawna anna ba'than ka'inun ba'da al-maut. Àwọn tá a gbà wípé àgbéǹde ń bẹ lẹ́yìn ikú. Wọ́n ní qalu, wọ́n ní wọ́n sọ fún pé wayhaka ya fulan tara hadha ka'inan anna an-nasa yub'athun. Ta ló sọ fún ẹ pé wọ́n padà gbé àwọn èèyàn dìde ba'da mawtihim ila darin fiha jannatun wa nar? Nígbà táwa kò láyé, àwa lọ, ọlọ́ọ̀bọ̀ wa fi wá sílé kan, àwọn kan wà ní aljanna, àwọn kan wà ní iná. Bá Al-Qur'an sì sọ, fariqun fil jannati wa fariqun fis sa'ir. Ọlọ́run kò ṣe wá nù fariqun aljanna. Ó ní wa yujzawna fiha bi a'malihim, wọ́n fún wọn lẹ́san olóore. Ẹni tó bá ṣe eré yóò gbà re, ẹni tó bá ṣe ọ̀pọ̀ òkú yóò gbà bá lẹ́jọ́. Ó ní qala na'am, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní walladhi yuhlafu bihi, ó ní òun fi Ọlọ́run ọba táà máa fi búra, táì fi jẹ́rìí èké, òun fi búra. Wọ́n nígbà tó wá ń ṣàlàyé lọ, wọ́n wá bí lè pé wayhaka wa ma ayatu dhalika, bára ẹ̀dà sọ́hun, wayhaka, bí nǹkan sọ pé ẹ̀yà mi ní Yorùbá tí ń bá lò, wayhaka, bẹ́ẹ̀ sọ́hun, bára ẹ̀dà sọ́hun, yé sọkúsọ sọ, wa ma ayatu dhalik, bóò láṣẹ mọ̀pẹ̀rọ ẹ̀wọ́ ṣẹlẹ̀? Ó ní nabiyyun yub'athu min nahwi hadhihi al-bilad. Ó ní ànábì kan tí wọ́n gbé dìde lọ́nà ìlú yìí. Wa ashara biyadihi nahwa Makka wal Yaman. Ó wá tọ́ka sí ìlú Makka. Ya subhanallah.
Qalu wa mata tarah. Àti báyìí pé tòótọ́ ànábì kan wà tó pé ànábì yẹn ìlànà sọ pé bu'ithtu bayna yaday sa'a ka'atayn. Ànábì tó jẹ́ pé ìgbédìde rẹ̀ ní tó máàkì náà ni pé alkiyama òdodo ni. Wọ́n wá bèèrè pé tó bá rí báwọn, ìgbà wo lànábì yóò yọ sí wa? Wọ́n ní fanadhara ilayya wa ana min ahdathihim sinna. Ó wá wo Sálámà bùnú Sálámà bùnú Qais, sẹ́rántí? Ó ní ó wá wò mí, èmi mo sì kéré jù lọ́jọ́ orí ńjọ́ náà. Ó wá ń béèrè yìí pé ọmọ eléyìí kó tó di pé yóò dàgbà tó rú wa yìí, ànábì yóò ti dìde. Qala Sálámà, Sálámà wá sọ, Sálámà bùnú Sálámà, ó ní fawallahi ma dhaba al-laylu wan-nahar. Ó ní àkànkájọ́, àkànkọ́sẹ̀, àkànkosù, hatta ba'atha Allahu rasulahu wa huwa hayyun. Ọlọ́run á gbé ànábì dìde. Arákùnrin tí ń pè wá pé ẹ wá o, ànábì ń bọ̀, gbogbo ìta ń bá bọ̀ láti jọ ìyẹn o, tánàbì kan bá dé gbogbo nǹkan ó yàtọ̀ o. Ó ní Ọlọ́run á gbé ànábì yẹn dìde, wa huwa hayyun bayna adhhurina. Ó ń wà sí Johnson, ó ń bẹ láàrin wa kéèkú. Fa'amanna bihi wa kufira bihi. Àwọn àgbàgbọ́ gbogbo àwọn Yahudi wọn àgbà nábì gbọ́. Bágìyàn bí tí wọ́n lọ ní ẹ wà hasada, bágìyàn wà hasada, ní títí ọ̀tẹ̀ àṣekúdórógbó wọ́n mọ̀ pọ̀ dòdò ni. Wọ́n ni fakulna, àwọn asùpẹ̀ waylaka ya fulan, ìwọ lágbájá, ó mọ̀ ta fún ọ, ayé ẹ mọ̀ bàjẹ́ o. Alasta billadhi qulta lana fima qulta, ṣé bí wọn náà ló sọ fún wa pé wọ́n gbé dìde, ọ̀rọ̀ tó ń sọ fún wa lánàá? Ó ní qala bala, ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi náà ni mo ń sọ fún yín, wa laysa bí àmẹ́lẹ̀ ìkọ́ ètè mi ń dúwé fún yín kìí ṣe lè gbà gbogbo tó láàrí lára rẹ̀ náà láti rí. Tó túnmọ̀ sí pé àwọn Yahudi, Ọlọ́run bá ń sọ fún wa, àwọn Ahlul Kitab, Ọlọ́run bá sọ fún wa pé wọ́n ní ìgbà Ànábì wa Muhammad. Olúwa ní hasada min indi anfusihim, ní ti kèéta ni, min ba'di ma tabayyana lahum al-haqq, al-haqq huna ar-rasul mab'athuhu sallallahu alaihi wasallam. Ìgbédìde Ànábì wa Muhammad, wọ́n mọ̀ kó dodo ni, wọ́n mọ̀ kó dodo náà ni, ṣùgbọ́n wọ́n ní tẹ̀lé. Olúwa ní fa'fu wasfahu. Olúwa tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin mùsùlùmí, fa'fu, ẹ ṣàmójúkò, wasfahu, ẹ pa wọ́n tì, ẹ má rí tí wọ́n rò, hatta yati Allahu bi amrihi, tọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala, hatta yati Allahu bi amrihi, tọ́lọ́wọ́n bó fi mú àlámàrí wá. Inna Allaha ala kulli shay'in qadir. Ọlọ́wọ́n bá wa ọba alágbára lórí gbogbo nǹkan ni. Tẹ́bọ́ rí pé hasadan, ẹ̀rí pé maf'ulu li ajlihi, àbí kí ni òjẹ́ kan gbàgbọ́ ó kẹta àbí musiba. Wọ́n gbé ọlọ́wọ́ bá ń ṣàlàyé fún wa afẹ́ kan áyà ibi ọlọ́wọ́ bá sọ yí pé walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a millatahum. Ó túnmọ̀ sí pé tó bá fẹ́ ṣe tọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala yóò gbójú kúrò níbi ìfẹ́ àwọn Yahudi àti Nasara. Ọlọ́wọ́ wọn ni wọn ní nífẹ̀ẹ́ wa. Láti sọ pé sabilul mujrimin, ọlọ́wọ́ bá ṣàlàyé ẹ̀ fún wa jumlatan wa tafsila. Nítorí kíni ká má bàa tẹ̀lé. So téèyàn bá sọ pé mùsùlùmí lòun, kó gbàgbé ìfẹ́ Yahudi àti Nasara. Walan tarda anka al-yahud wala an-nasara, wọn ní gbà. Olúwa ní hasada min indi anfusihim. Olúwa ní pé ní ti kèéta ni. Ó ní hadhihi al-mawadda allati yawadduna laysat lillah wala min Allah. Ó túnmọ̀ sí pé ìfẹ́ tán ń fẹ́ pé kí ti wá bàjẹ́ yìí kìí sí tọ́lọ́hun, walakin min indi anfusihim, ẹ̀mí tí wọ́n ìní wọ́n ti fẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ kí ti mùsùlùmí bàjẹ́ lẹ́yìn ìgbà tó ti clear, lẹ́yìn ìgbà tó ṣe kíni, lẹ́yìn ìgbà tó ti clear sí wọn wípé Ànábì wa Muhammad òdodo ni, Islam òdodo ni, Ànábì wa sallallahu alaihi wasallam tó lọ́n fi rán olódodo ni. Olúwa ní fa'fu wasfahu, ẹ̀yin mùsùlùmí ẹ máa bá ti yín lọ. Wọ́n ní àlàáfù òun náà ni tarkul mu'akhadhati ani dhanb, òun ni pé ẹ̀sùn ká má gbáyàn mú lórí ẹ̀sùn. Wasafù Nígbà pé ní asọ́fọ̀ al-i'rad anhu bil kulliyya, onígbé ká mọ̀rí tẹ̀yàn rò má nígbà ṣe kó má dùn wá kágbé kó lọ́kàn. Àrínà onímọ̀ tí wọ́n sọ pé áyà yìí, Ọlọ́run ọba fi tu àwọn mùsùlùmí nú qabla al-jihad, qabla idhnihi lahum bil jihad, kó tó di pé Ọlọ́run bá yọ̀ǹda fún wa láti jà jihad. Ala ayyi hal, Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ fún wa nínú àyà yìí pé àwọn kèfèrí min alil kitab, wọn ò ní nífẹ̀ẹ́ àwa mùsùlùmí. Nínú ẹ̀kọ́ tákọ̀ nínú àyà yìí, wọn ni bayanu shiddati adawatul Yahudi wa nasara lil ummati Islamiyya, bí ọ̀tẹ̀ ọ̀tá tí Yahudi àti nasara ní sí mùsùlùmí bó ṣe tó. So Ọlọ́run bá ṣàlàyé fún wa níbi tábáwo ìlú wa Nàìjíríà táwa ẹ̀ àmọ̀bọ́ta ẹ̀ ṣe tó pápẹ́jú ẹni sí káwọn kan ní sí kama competition mọ́ Nigerian state, ibi Christians nìkan ni wọ́n pa níbi tí wọ́n ti ń pààyàn ní north, ní north east particularly. Jẹ́ kéèyàn máa wọ̀rí láti pa odidi rọ́ mọ́ odidi the entire nation nítorí pé abẹ́ pursue agenda pé wọ́n sàn victimize wọn. Kò sí kankan náà ni pé wọ́n wù pé tó bá ṣẹlẹ̀ pé àwọn tó ń jẹ́ àwọn world powers yẹn, wọ́n kọ pé kí Ọlọ́run sàlátọ̀ wọn kó ṣe wọ́n ní pàṣán ẹ̀yà fún Nàìjíríà just to fún propaganda ipe Christian ni wọ́n ń pa jù Nàìjíríà. Àwọn àbẹ̀rẹ̀ pé níbi tí crisis wà yẹn, ṣé Christian ni wọ́n ń pa jù ní àbí Mùsùlùmí? Kí ló bá tó jẹ́ pé wọ́n lè sọ opinion tó correct pé yes, there is killing and there is killing, ìyẹn clear. Bọ̀ nínú èyí tọ́nà ọba ní a máa rí lọ́dọ̀ wọn ni kò sí ìkórìíra, ọ̀tẹ̀ ìbẹ̀lẹ́mi wọn sáwà mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ ayẹ̀ ni pé annal kufra ba'da Islam yusamma ridda. Ẹ bá ṣe kèfèrí lẹ́yìn Islam, in tó ṣe náà ń pè ridda, èèyàn kó mọ̀ nìyẹn. Torí pé ọlọ́pàá pé law yaruddunakum, tán bá dá yín padà. Ẹni tó bá sì jẹ́ mùsùlùmí òdodo kò gbọdọ̀ tẹ̀lé ọ̀rùn bẹ́ẹ̀. Yára tí Àdísà nígbà Muhammad tánàbí sọ pé salasun man kunna fihi wajada bihinna halawata al-iman. Ìṣe mẹ́ta, ẹ̀tọ́ lọ́ba ní kí mẹ́tẹ̀ẹ̀ta kó wà lára rẹ̀, irú ẹni yóò rí àdùn gbàgbọ́. Ẹ̀kọ́ kan nínú ẹ̀, Ànábì ní wa an yakraha an ya'uda fil kufr, kókó nírira láti padà sínú ìṣekèfèrí ba'da idh anqadhahu Allah, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti là ń bẹ̀, kama yakrahu an yuqdhafa fin nar, bí yóò ṣe kórìíra, bí yóò ṣe kórojú sí pé kán jùyàn sínú náà. Bákan náà, nínú ẹ̀kọ́ ta kọ́nà àyà ẹ̀, ó ní pé ilmul Yahudi wa nasara anna al-islama manqabatun azima. Àwọn Yahudi nasara wọ́n mọ̀ pé Islam, wọ́n mọ̀ pé manqaba ni, wọ́n mọ̀ pé nǹkan iyì, nǹkan ẹ̀yẹ ni, nǹkan àpọ́nlé ni fún gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé Islam. Torí pé èyí tó bá dá la máa ṣe kẹta. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ ẹ̀kọ́, kullu dhi ni'matin mahsud. Lànàbí náà sọ fún wa pé ma hasadatikumul yahudi, àwọn Yahudi, wọ́n ṣe kẹta yín, ma hasadatikum, bá ṣe ṣe kẹta yín lórí gbólóhùn salamu alaikum tẹ́ máa ń sọ, wa qawlikum khalfa al-imam, àti gbólóhùn tẹ́ máa ń sọ lẹ́yìn imam pé àmín. Ó túnmọ̀ sí gbólóhùn àmín, ó máa ń dá àwọn Yahudi lọ́rùn. Kí túnmọ̀ àmín? Allahumma stajib, Allahumma stajib. Kásàdọ́ àtàn ká ní ọlọ́ǹdà yọ̀bọ́ ni Ọlọ́run mú wọlé àṣẹ. Ànábì ni wọ́n dá wọn lọ́rùn. Bákan náà, gbólóhùn Assalamu alaikum, ó máa ń dá Yahudi lọ́rùn. Ló fi jẹ́ pé nígbà tí ètí ìṣọ̀dọ̀ wọn ló wà, kí ni wọ́n yí ní ìkú yìí? Assalamu alaikum, kó lè já sí pé fún wa. In tí ń bí kèéta Dáadáa tí ń bẹ lára ìta kèéta ní má bí kèéta. A jẹ́ pé alìsìlámù manqabatun li ahli Islam. Islam iyì ní ẹ̀yẹ ní fún gbogbo àwọn tá ń ṣe Islam. Sheikh Ibn Uthaymeen wọ́n ní li anna al-insan, torí pé ọmọnìyàn la yusadu illa ala shay'in yakunu khayra. Àìsí kìí tán tí ò bá dá lára èèyàn. Ló jẹ́ pé Islam wá pẹ́ àwa lẹ́kọ̀ọ́. Islam kọ́ wa pé tabari máa ń kọ́bà, tabari nǹkan yìí, nǹkan yáyì lára èèyàn, ká má ṣe kìí ta. Tabari yáyì yẹn, káwa náà gbìyànjú kàtọ̀ ọ̀nà yáyì yẹn. Ànábì la hasada illa fi ithnatayn. Arábìnrin kò sí nǹkan kan tá a máa ń jowú lára ara wa tó wáyẹ kó fà á débi pé èmi náà yà ní sùn mọ́ ìyà nígbà ni. Anábì ní ọ̀nà méjì ni o. Èyí ó kù lẹ́yìn rẹ̀ wàhálà lásán tí ò ní túmọ̀. Kí lálákọ̀ọ́kọ́? A jẹ́ pé al-khasla alákọ̀ọ́ tá a máa wò lára ara wa ọ̀nà ni rajulun atahu Allahu ilman, ẹ̀ntọ́lọ́ fún ní mímọ̀, wa fi riwayatin hikmatan, ẹ̀ntọ́lọ́ fún ní ọgbọ́n àtòyé lójú ọ̀nà rẹ̀, fahuwa yaqdi biha wa yu'allimuha, ó fi ń dájọ́, ó fi ń àwọn èèyàn mọ̀ ló jẹ́ pé tá a bá ní ẹ̀ tá à ń wò níwájú lálàáfà, èèyàn lè dìde pé ah, lágbára Ọlọ́run ọba, èmi náà sì gbìyànjú, èmi náà gbìyànjú, ibi tí wọ́n dé òun, ah, èmi náà débẹ̀, máa jù bẹ́ẹ̀ lọ inshallah. Ó sì nǹkan tó burú bẹ́ẹ̀. Was'alullaha min fadlihi, ọlọ́ba ló sọ bẹ́ẹ̀. Ọlọ́ba nínú àjùlọ Ọlọ́run ọba ẹ máa béèrè. Wa rajulun atahu Allahu mala, àtẹ̀ntọ́lọ́wọ́ bá fún lówó tó yẹ pé lọ́sàn-án lóru, nínú rìwáyà mi ọlọ́ọ̀bá ànábì sọ pé fasallatahu ala alakatihi fi sabil, aw kama qala. Ọlọ́ọ̀bá mọ̀ọ́mọ̀ tí wọ́n á jẹ́ ń pa tọ́lọ́ nìkan ní máa náwó yẹn sí nínà táwọn èèyàn sọ pé ah, ẹnìkan ló ṣàdúró eléyìí. Irú àwọn kan tá a lè jowó nìyẹn. Ló fi jẹ́ pé kò sí ẹni tí ò yẹ kó ní ìran kèéta kan lára. Kèéta èyí tá a mọ́ nílá ni wọ́n pè ní algiptọ̀. Ibn Taymiyyah rahimahullah ta'ala, wọ́n ní wọ́n bí wọ́n yí pé ayasudul mu'min, ìgbàtán bí wọ́n yí pé ayasudul mu'min, ṣé mùmìnì, ṣé kèéta lè wà lára mùmìnì? Wọ́n ní Ibn Taymiyyah sọ pé ẹ rántí ọ̀rọ̀ Al-Hasan al-Basri nígbà tí wọ́n bí pé ayasudul mu'min, ṣé mùmìnì náà lè ní kèéta lára? Wọ́n ní Al-Hasan al-Basri ó wá sọ pé wa ma ansaka ikhwata Yusuf la abalak, kí ló fà tó rárù jinlẹ̀? Ṣé bàbá rẹ̀ ṣé kò fún ọlẹ́kọ̀ọ́ yáyì ni? Ó mọ̀ yí pé àwọn bàkan ànábì wa Yusuf, ebi kìíta ni wọ́n ṣe, ẹni Ọlọ́run làwọn náà, mọ ẹni Ọlọ́run ni wọ́n. Ní tẹ́fì mọ̀ pé ẹni Ọlọ́run ni wọ́n, wọ́n túbà àbí wọ́n túbà? Ẹni Ọlọ́run ni máa túbà tó bá dẹ́ṣẹ̀. Ẹni Ọlọ́run ni máa ṣe ìtìrọ́f pé mo ti dáràn wọ́, Ọlọ́run foríjì mi ó. Wọ́n túbà, wọ́n gbà síbi tọ́lọ́run ọba subhanahu wa ta'ala, wọ́n gbà síbi tó padà tó alámàrí sí lẹ́yìn ìgbà tí fáwọn wọn pin. Ó fi hàn pé mùmíní ṣe kìí ta mùmíní ni. Ìní Al-Hasan al-Basri ló sọ pé wa ma ansaka, kí ló tó fi gbàgbé ikhwata Yusuf, àwọn ọba kan nábì Yusuf, ebi kìí ta rẹ̀ náà ni wọ́n ṣe. Ibn Taymiyyah sọ pé àwọn àfáà níjọjọ máa sọ pé al-hasadu ma khala minhu jasadu, kò sẹ́ni kankan tí ò ní ẹran pé kó sì jí mi la, pé tá a bá rí kẹkàn nǹkan pè ní asad, ìpìlẹ̀ rẹ̀ ni pé kó sì jẹ́ mi. Ó ní lakinnal karima yukhfihi, ṣùgbọ́n ní iye ní ẹyẹ yóò fi pamọ́, yóò máa bèrè lọ́dọ̀ Ọlọ́run fóore títí ẹ̀. Wàlàímà, ṣùgbọ́n ẹni ibi, ẹni ẹ̀kọ́, ẹni ebú, yóò bẹ̀ dín ìhì, òun máa gbé hàn síta, ó lè máa kọ́, ó lè máa sọ lọ́rọ̀. Ló fi jẹ́ pé Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ti fún wa ní ọ̀nà àtẹ̀lé. Ọlọ́ba ni wala tatamannaw, Olúwa ní ẹ má máa tàmá ní ojú ọ̀nà pé kó kù lọ́wọ́ ẹni ẹ kó bọ́ sí ọwọ́ tí kíni ma faddala Allahu bihi ba'dakum ala ba'd, lirrijali nasibun mimma iktasabu wa linnisa'i nasibun mimma iktasabna. Kí ló tẹ̀lé?
Was'alullaha min fadlihi. Ọlọ́run tẹ́ bá rí dáadáa kan lára ara yín, ẹ̀yin náà béèrè tí yín lọ́dọ̀ Ọlọ́run. Tó bí Ọlọ́run bá subhanahu wa ta'ala, ẹ̀gbọ́n tó sọ fún wa ní wọ́n ni ya ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum qamu fi sa'idin wahid. Kí ni ẹ ti tó fún yàn ní consolation? Ọlọ́bá ní ẹ̀yẹ rúsìn mi, kápẹ́ àwọn ẹni àkọ́kọ́ látàrí ànábì Adam dẹ́ni ìgbẹ̀yìn, wa insakum wa jinnakum, èèyàn nú yín, àlìjànú ní, tẹ́ ẹ wá dúró sórí pápá kan, ẹ dúró sórí fílì kan, kálukú yín wá ń béèrè nǹkan oore lọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Ọlọ́ba ni kò ní dín nǹkan kan kù nínú tí ń bẹ lọ́dọ̀ òun Ọlọ́run ọba ní oore, ní dáadáa, níkẹ́. Kí ni ó dínkù? Àyàfi tá a bá ń mú abẹ́rẹ́ tá a wá kí orí abẹ́rẹ́ tá a kí bọnú òkun. Kọ́ńkálukú wa náà bá bẹ̀rẹ̀ pé kí ló kún bẹ́ẹ̀, nǹkan kò kún bẹ́ẹ̀ ló túmọ̀ sí. Ọlọ́run tó ní orin yẹn ní was'alullaha min fadli. Ó túmọ̀ sí pé alhassad sunnatu yahudiyya, asadi ìlànà àwọn Yahudi ni, àwa mùsùlùmí a gbọ́dọ̀ jìnnà sí. Èyí tí máa fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, wujubu alhadar minal Yahudi wan nasara. Ẹni bá pẹ̀rẹ̀ mùsùlùmí ó gbọ́dọ̀ ṣọ́ra fún Yahudi, fún àwọn nasara, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí nǹkan tán fẹ́ ju pé wọ́n fẹ́ ká kúrò lójú ọ̀nà Ọlọ́run bọ́ sí ojú ọ̀nà èyí táwọn ń tọ̀ ní. Ló fi jẹ́ pé ẹni tó bá ń ṣe ẹni tó bá ń ṣe ẹni tó bá ní àjọṣe pẹ̀lú wọn, ó gbọ́dọ̀ wà ala al-hadar, kó má di pé bí wọ́n gbà bí kíni, wọ́n gbà bí ẹ̀sìn rẹ̀, wọ́n gbà bẹ̀ mú. Nínú kan míì tó ṣe pàtàkì ká tó dánu dúró, wọ́n ní mura'atu al-ahwal, mura'atu al-ahwal. Nínú ẹ̀kọ́ àyà yìí ni pé ká máa wo condition tí a wà, condition tọ́rọ̀ wà. Bákan náà wà tatawwuru sharia, àti pé sharia evolve, ó ń evolve ni díẹ̀díẹ̀ ni sharia ẹni ń wá tó fi di tó ń pé. Haythu qala Allahu ta'ala, gbogbo Ọlọ́run bá sọ fún àwọn sàábé, ó sọ fún àwọn mùsùlùmí, ó sọ fún Ànábì wa Muhammad pé ní stéèjì tẹ́ wà yóò fa'fu wasfahu hatta ya'ti Allahu bi amrihi. Ẹ mú sùúrù, ẹ tí lè jà, ẹ tí lè bá wọn fà wàhálà bá wọn. Làwọn afáàfin máa ń ṣàlàyé. Mò ń gbọ́rọ̀ kan, mò ń gbọ́ bí àwọn kìíní bí clips kéékèèké tán máa ń yọ yẹn. Mo gbọ́ tí Sheikh Sindi, Allah yahfadhu, gbogbo ẹni tó bá yẹ pé ó bá fẹ́ tàṣíl fi ilmi al-aqida, ẹ máa listen sí Sheikh Salih Asindi. Wọ́n wá ń sọ yí pé wọ́n ní tàṣíl al-masail ash-shar'iyya, wọ́n ní ká sọ pé ìdájọ́ ṣẹ̀ríà, ká fẹ́ fi príncipù rẹ̀ lélẹ̀, pé ta bá ti ní príncipù yóò, príncipù tí ìdájọ́ yóò máa tẹ̀lé òun lélẹ̀. Wọ́n ní yatba'u al-hujja, yatba'u al-hujja, ẹ̀rí láàkọ́kọ́ mú kalẹ̀ táwà sọ pé príncipù ni. Tí ò bá sẹ́rì, a lè gba nǹkan ní príncipù. Ló fi jẹ́ pé ẹ̀rí pé wọ́n á sọ pé nǹkan mi, wọ́n á sọ pé kọ́ídà, kọ́ídà ni, imma kọ́ídà usuliyya aw kọ́ídà fiqhiyya. Táwọn afá bá débẹ̀, wọ́n máa tú palẹ̀ pé kọ́ídà yẹn laysa ala al-itlaq, àbí kan sọ pé kìíní ìgẹ̀ kò síwájú fún tẹ́fì pé ní kọ́ídà gan, torí pé tó bá tẹ̀ jẹ́ pé ó tún wá wà gẹ́rò mọ̀tọ́rìdà, ó tó pé wọ́n sàmọ̀sọ̀ oríṣiríṣi àlàyé. But àwọn míì tó yẹ pé ẹ̀rí bá wà lórí ẹ̀, ẹni ẹ̀kọ́ ní báyìí jìyàn lórí ẹ̀. Pápẹ́jọ́ ní sọ al-umur bi maqasidiha, al-umur bi maqasidiha, kọ́ídà ni, kọ́ídà tí ẹ̀rí báàkì ni. So gbogbo orú àwọn nǹkan báwọn, ó ní tahsilul masail ash-shar'iyya, ó ní yatba'u madha, yatba'u al-hujja. Tá a bá fẹ́ lè príncipù fún ẹ̀rí láwà, ó ní wa amma nashruha bayna an-nas, ṣùgbọ́n káfọ́n kásàárín èèyàn, ó ní yatba'u fa yatba'u al-maslaha. A mọ̀ wípé tá a bá fọ́n lẹ̀ sílùú ò ní dàrú. Eléyìí ṣe rí nígbà míì mo máa ń sọ àwọn kan wípé ẹni tó bá jẹ́ pé àwọn èèyàn bá ń tẹ́ bá sọ pé àwọn kan wà fi sáà, Tó wà ní sáà dáwà. Àfà, ẹnìkan kó mọ́ ṣe blabla. Àwọn ẹlòmíì ń bẹ tán lẹ́kọ̀ọ́ jù wá lọ, wọ́n máa ń sọ ilé. Wọ́n lẹ́kọ̀ọ́ jù wá lọ, wọ́n kàn lè mọ́ ní privileged pé ayé ò gbọ́ wọn tó bá ṣe fẹ́ gbẹ́ yìí ni. Àwọn nǹkan míì tẹ́ bá kàn kẹsẹ̀ bọnú ara wọn, ẹ bá sọ, wọ́n ò ti máa mọ̀ pé àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó ṣe pàtàkì ni. Mura'atul ahwal, kíyàn wo kò tí nǹkan wà, wa tatawwuru ash-shari'a, ṣẹ̀ríà náà ó ń ṣe kí ni, ṣẹ̀ríà náà ń dẹ̀gbà sókè díẹ̀díẹ̀ ni. Haythu qala ta'ala fa'fu wasfahu, fa'fu wasfahu. Ọlọ́ba subhanahu wa ta'ala ẹ wo, ẹ mójúkọ, ẹ mọ́rí tí wọ́n rò. Ó fi hàn pé ìdájọ́ yìí ó nígbà kan tó apply. Ìgbà tó yá, Ọlọ́ba subhanahu wa ta'ala sọ pé qatilu alladhina yalunakum minal kuffar. Olúwa ni ẹ ti lágbára nísìnyí, ẹ gbéjà súnmọ́ wọn. Ọba tó ní ẹ gbéjà súnmọ́ wọn ni fa'fu wasfahu hatta yati Allahu bi amri. Ẹ̀yìn lágbára, ẹ lágbára tán kẹ́ tó máa ṣe kí ni o, kẹ́ tó máa dá ntẹ́ bá fẹ́ dá kalẹ̀. Ẹ̀kọ́ wò lélẹ̀? Ẹ̀kọ́ pé ad-dinu mabniyun ala al-masalihi fi jalbiha wa daf'i lil qaba'ihi. Ló fi jẹ́ pé in tó bá tẹ̀lé masalih nínú àlámàrí, èèyàn gbọdọ̀ máa wàláhì masalih. Ẹ wo gba àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ, kọ́lọ́n kó bá ní bùtútù sí. Ẹ wo jọ́ táwọn èèyàn ti ń parọ́ pé ẹ jẹ́ wo maslaha, ẹ jẹ́ wo maslaha, ẹ jẹ́ wo maslaha. Ìgbà tó wá di pé kálukú náà tún wá wọnú fìtínà yẹn tán, kálukú náà ẹsẹ̀ wá ń mọ̀ pé maslaha ó yẹ ká máa consider rẹ̀ tó tọ́. Níjọ́ tí ẹn kọ́kọ́ sọ maslaha, maslaha, ẹlòmí bí ọ̀rọ̀ òjò ní maslaha lọ́dọ̀ ẹlòmí. Ẹlòmí ní maslaha mọ̀húnmà ni. So ṣùgbọ́n lè ní kálukú náà ti dámọ́, àtẹn tó gbà, àtẹn tó gbà, kálukú mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kọ̀ọ̀kan nínú àwọn masáìlú tatba'ul maslaha, maslaha ni ó tẹ̀lé. Nínú fíkíwù tí Imam Shatibi tán tó fi tawá lọ́rẹ òní fíkíwù al-ma'alat, fíkíwù al-ma'alat, pé nǹkan yìí tá a bá ṣe, níbo ni ó já sí, kí ni ó bí fún ní súnà láwùjọ, ṣé ọmọ rẹ̀ ni ó bí ní àbọ́mọ bí, ṣé á jẹjà lé ní tó jò padà jẹ wá lọ́la ní al-ma'alat, pé kí ní kí ibo lápadà bájá. Tí a bá wọn ọ̀rọ̀ anábíwa Muhammad sallallahu alaihi wasallam, tẹ́ bá wọn ṣe anábíwa Muhammad, ẹbí gbogbo nǹkan anábí sallallahu alaihi wasallam, gbogbo òṣè rẹ̀ ní pàtàkì jùlọ lọ́wọ́ bẹ̀rẹ̀ Islam, nígbà táwọn mùsùlùmí wà ní ọ̀lẹ, gbogbo ẹ̀ pátápátá masọ́lì ló máa ń tẹ̀lé, masọ́lì ló máa ń tẹ̀lé. Eléyìí ẹ̀rí rẹ̀ fojú hàn ju pé kẹ́nìkan máa sọ pé ọ̀yá ẹ wá púrúfù kọ́ ìdá yẹn lọ, torí pé ẹnìyẹn náà mọ̀ àwọn ẹ̀rí tó bá àwọn nǹkan. So in that case, nínú àwọn nǹkan tí a kọ́ nínú ẹ̀kọ́ nínú àyà rẹ̀ òun lélẹ̀ abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala kọ́lọ́kọ́ mọ́ ṣáà ṣe àlékún ìmọ̀ fún wa. Hatta ya'ti Allahu bi amrihi, òun náà ní pé tọ́lọ́run bá subhanahu wa ta'ala tí ó fi rú ẹ̀yin mùsùlùmí lágbára. Ẹlẹ́lẹ́ nínú yẹn, ẹ padà di alágbára lọ́la, wọ́n sì padà di alágbára. Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala, ayé lílẹ̀ tiwa náà kọ́lọ́run bá kó rú alágbára ń bẹ̀. Ayé àìní wa kọ́lọ́run bá kó fi ọrọ̀ kó fi rọ́pò fún wa ń bẹ̀. Àìmọ̀kan wa kọ́lọ́run bá kó fi mímọ̀ kó fi rọ́pò fún wa. Ṣùgbọ́n oníkálukú wa náà ẹ̀dá wo maslaha àwùjọ tá a ti bára wa, situation tá a bára wa, a máa bùkátà nígbà míì pé fa'fu wasfahu hatta ya'ti Allahu bi amrihi. Fa'fu wasfahu, ẹ wo, ẹ má dáwọn ilé ìlú, ẹ má rí tí wọ́n rò títí tọ́lọ́wọ́ bó fi jẹ́ kẹ́yìn náà kẹnu yín tọrọ, tọ́lọ́wọ́ bá tí ó fi mú àlámàrí wá tẹ́yìn náà fi dìyẹn tó jẹ́ pé wọn ní lè sọ fún yín pé ta ní sọ̀rọ̀, ta ló pè ọ́ sí. Èèyàn máa mú sùúrù nígbà míì, èèyàn sàgbà ní, èèyàn sọmọdé ní, kí èèyàn wo maslaha tó wà níbi nǹkan tí èèyàn fẹ́ ṣe àti nǹkan tí èèyàn fẹ́ sọ. Eléyìí Nínú ẹ̀kọ́ yáàyì èyí tí ṣẹ̀ríà Islam tó fi kọ́ wa, bal nínú òfin yáàyì, nínú òfin ṣẹ̀ríà ni. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, àlékún ìmà, àlékún payọ Ọlọ́run ọba, àlékún àgbọ́yé kọlọ́kọ́ mọ́sán àṣẹfẹ́ nìkọ̀ọ̀kan. Wa sallallahu wa sallam wa Barak ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tabari bèèrè bí ẹyọ kàbí méjì kò tó di pé. Náà subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum. Ala Sheikh, barakallahu. Wa alaikum salam. Ah, àbá àdáwọn tó jẹ́ mẹ́ta. Bóòlì.
Alhamdulillah.
Ẹ̀ka rẹ̀. Ẹ wá bí kó máa rẹ̀. Ọlọ́run barakallahu. Ṣé jẹnẹrétọ̀ ni àbí iná? Iná ni.